Kí ló dé tá à ń produce thugs? Kí ló dé tá à ń produce olè? Kí ló dé tá à ń produce àwọn ajẹnirun, apanirun? Kí ló dé tá à ń produce àwọn onídọ̀tí ẹ̀dá? Ẹlẹ́sìn tẹ bá mọ̀ pé ń ṣe rádaràda, pàápàá tẹ wá tẹ tó náà wà nínú àwọn tí ń kówó jẹ, kí ló dé tẹ́ ẹ lè fòfin mú un? Àwọn area àkọ́kọ́ tẹ́ fi mọ̀ wípé n tí Ọlọ́run demand lọ́wọ́ ẹni tó bá fún níyọ̀ǹda pé kó lọ kó bọ̀, èyí padà délé máa ṣe ṣìnà, èyí padà délé máa pààyàn, èyí padà délé máa da nǹkan rú, èyí wàá padà délé dẹlẹ́bọ. Hajj ọdún yìí ti fi ẹsẹ̀ rinlẹ̀ pé Islam ti accept gbogbo ẹ̀ nípa social inclusion tàbí inclusive society. Kí ló dé tó jẹ́ pé ńgbà bá wá lọ sí Hajj tàbá dàlájà Aláàjì, tá a bá padà dé, àwa yìí lè ronú bá a ṣe ṣerú ẹ̀ fún lù, most especially kéèyàn wà nínú ipò ìjọba? Torí ẹni tó wà nípò ìjọba tí kì í dẹ̀ tún ṣe pé low level ló wà, ó yẹ kó o ní àǹfààní wípé ẹ jẹ́ àdé eléyìí mọ́ policy wa, ẹ jẹ́ àṣẹ eléyìí nǹkan kan ẹ̀bẹ̀ yẹn. Ẹ jọ̀wọ́, léèyàn bá sọ pé òun lọ kàwé lókè òkun, when you come back, you must become a change agent, you must become human developer, you must develop the environment. Ọdẹ gbọ́dọ̀ sọ wá dẹni tó máa bẹ́gbẹ́ pé ẹgbẹ́ àgbáyé nípa ìdàgbàsókè. Ọ̀nà tá a fẹ́ kẹ́ ẹ máa gbà wo, torí pé bẹ́ẹ̀ ṣe láìláì ìlàlá òjú bẹ́ẹ̀ lọ, kò change status Ọlọ́run. Ní tá à ń sọ tá a mọ̀ pé ṣẹlẹ̀ tó ń dá bọ́ra wa lọ́rùn ni pé kò sí Ọlọ́run mi àyàfi òun, òun ni mo tẹ̀lé. Tó o bá tó wá ń lọ ṣe nǹkan mi yàtọ̀ sí tọ́lọ́run recommend nínú Al-Qur'an, sóò tí ì ṣépè fúnra rẹ̀? Mọ̀jà alábòsí nínú Islam. Fẹ́ràn ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ̀. That is what the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam n tó fi lélẹ̀, àti pé bó ṣe gbégbé ayé rẹ̀ gangan ó nìyẹn. Èmi ń fi àsìkò yìí bẹ̀ wá, ẹ má jẹ́ ká kàn jẹ́ kìkì rhetorics, ẹ má jẹ́ á jẹ́ kìkì rhetorics, kìkì ọ̀rọ̀ lásán, kìkì kákan fàáyà, kìkì kákan ka Bíbélì. Ẹ má jẹ́ á jẹ́ lásán. Ẹ jẹ́ á sọ the Bible, the Quran, ẹ jẹ́ á sọ wọ́n the living article of faith, ẹ jẹ́ á sọ wọ́n the encyclopedia of development. Ntẹ́ ká gbọ́dọ̀ sọ́dà ó nìyẹn, torí ntọ́lọ́run sọ ń bẹ̀ náà ni pé ya ayyuhal ladina amanu èdè ya ayyuhal ladina amanu, kí ló dé tẹ̀ ń sọ nǹkan tẹ̀ ní lè ṣe níṣẹ́? Why are we not planning for tomorrow? Téèyàn bá bá ẹ̀sìn láti àkọ́kọ́, ọ̀kan lọ́lọ́run, ẹ̀ẹ̀kejì ká máa jọ́sìn fún, ká máa kírun, ẹ̀ẹ̀kẹta ká jẹ́ni tí ó jẹ́ pé iná nínú tá a ní fáwọn ọmọlàkejì wa, ẹ̀ẹ̀kẹrin ká fi Ramadan fọra wa mọ́. Àwa lọ fẹ́ ṣe convocation. That is your final year in the university, in the polytechnic. That's your final year in the secondary school. Preparation wo ló ń ṣe? Kí ló fẹ́ lọ mú? Ó fẹ́ lọ gba agbára tó tún fi lè tẹ̀síwájú. N tó túmọ̀ sí òun náà nìyẹn. Ó wá ní nígbà tá a ti wá yọ̀ǹda gbogbo nǹkan yìí fún yín, tá a fún ọ lóye, tá a fún ọ gbogbo ẹ̀, lè mọ́ta kó lè rán làtàfọ̀, kí ló dé tó tún jẹ́ kìkì theory? Lórí tó pé tó ọba sọ bá a bá tátà bá tọ adẹ̀rùn onídìí, lè mọ́ta kó lè má làtàfọ̀ ló ń kábùrà mọ́kítà ìndẹ̀láì àǹtakò mọ́tàfà. Ẹ̀ṣẹ̀ ńlá ni báyìí kọ́ ọ lọ Mọ́kà kọ́ wá dé kí wọ́n máa tún bọ̀ níwá bí ìwà àbàjẹ́. Ẹ̀ṣẹ̀ ńlá ni báyìí kọ́ ọ lọ Jerusalem kó o dé kí wọ́n tún máa bọ̀ níwà àbàjẹ́, because Nigerian spirituality state is into nullity. A ti jò pátápátá nípa consciousness of God. Ẹnu lásán la fi ń fà á mọ́ Ọlọ́run, ọkàn wa jìnnà sí. Tọkàn ọba jìnnà sí ni àwọn ìwà wa ò ní máa tako bọ́lọ́run ṣe ń fẹ́. Nàìjíríà gan ò ní wà nípò ebi ń pa mí, ebi ń pa mí, ebi ń pa mí, ebi ń pa mí tá à ń bá káàkiri. The same thing náà ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ Ọlọ́run ọba tó ń dìde. Kí ló dé tá a jẹ́ kìkì ẹ̀gbin? Kí ló dé tá a jẹ́ kìkì ẹ̀gbin? Kí ló dé tá a gbà ìdọ̀tí láàyè nínú gbogbo ilé ìsìn, tá a wá gbàbọ̀dè fún Nàìjíríà? Kí ló dé tá à ń produce thugs? Kí ló dé tá à ń produce olè? Kí ló dé tá à ń produce àwọn ajẹnirun, apanirun? Kí ló dé tá à ń produce àwọn onídọ̀tí ẹ̀dá nínú ilé ìsìn kọ̀ọ̀kan? Kí ló dé tá à ń ṣe bẹ́ẹ̀?
Àwọn area yìí náà lọ́lọ́run fẹ́ ká mọ̀ pé èèyàn kọ́kọ́ fọ́ra ẹ̀ mọ́. Nígbà tó mọ̀ pé o ní ọ̀pọ̀lọpọ̀ carry over, ó wá ń sọ fáwọn òbí rẹ pé ẹ fẹ́ ṣe convocation ní kinní kan, carry over lọ́pọ̀ rẹpẹtẹ yìí o. Tó mọ̀ pé ńgbà wọn bá kó list àwọn graduand tó fẹ́ ṣe convocation, wọn ò ní orúkọ rẹ̀ ń bẹ̀, torí pé university or polytechnic wọn ò kì í sọ̀dẹ̀. Bẹ́ẹ̀ náà níjọba ọ̀run, bẹ́ẹ̀ náà nídájọ́ ọ̀tọ̀lọ́wọ́n ọba, bẹ́ẹ̀ náà ni assessment from God lórí bá a ṣe ń ṣe. Kì í ṣe kákàn gborúkọ lórí bíi háràhárà òní à ń pè lẹ́sìn. Kò sí o, akànkọ́ mọ́ṣáláṣí àti kìnní gbogbo ẹ̀kan pọ̀ lọ jàrá ìranù ni o. Ẹ wo ìgbà tí wọ́n ti kọ́ Mọ́kà, tí wọ́n ti kọ́ Káàbà, tí wọ́n ti ń kọ́ gbogbo ẹ̀ kankan. Ẹ wo bó ṣe ń jẹ́ kíni, bó ṣe ń jẹ́ living article of faith. Ẹ wo bó ṣe ń produce, bó ṣe ń ṣiṣẹ́. Ẹ wo bó ṣe tún ṣiṣẹ́ lórí kílù yẹn ọmọ, kílù yẹn wà conscious of justice system, kílù yẹn jẹ́ ìlú tó jẹ́ pé kò ní sí ẹ̀ṣẹ̀ lọ títí, táṣì Ọlọ́run fi máa jẹ́ àṣẹ níbẹ̀. Ẹ̀yin gọ́fìmẹ̀ntì, bó lẹ́sẹ̀ mánéjì àwọn ẹlẹ́sìn wa tó fi jẹ́ wípé wọn ò lè máa tẹ̀lé scripture wọn? Ọ̀sán níbẹ̀ ṣe manage àwọn professionals, torí pé professional bodies kọ̀ọ̀kan ló ní ethics of practices. Èyí tí ó bá dẹ̀ ti ṣe bó ṣe yẹ kó ṣe, ẹ̀ ń blacklist ẹ̀, á blacklist wọn ni. Èyí tó yẹ ká ju ẹ̀wọ̀n bẹ́ẹ̀, á ju ẹ̀wọ̀n bẹ́ẹ̀. Ẹ̀ sì pẹ̀lú àwọn professionals tó. The same thing náà ló yẹ kẹ́ ẹ̀ apply. Ọlọ́pàá tó gbá díẹ̀ sáà ní òmòfin ni. The Quran is there, the Bible is there, Odufa is there. Ẹlẹ́sìn tẹ bá mọ̀ pé ń ṣe rádaràda, pàápàá tẹ wá tẹ tó náà wà nínú àwọn tí ń kówó jẹ, kí ló dé tẹ̀ lè fòfin mú un? Kí ló tá a tún lójú ṣáájú nípa à ń ṣèjọba? Kí ló tá a ń lò ṣáájú nínú society tá a wá látà la wà? Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun náà ni Ọlọ́run ọba ló fẹ́ ká ṣiṣẹ́ lé lórí o. Ṣé ẹ ti ń rí gbogbo àwọn nǹkan wọ̀nyí bó ṣe yẹ kó rí? Gbogbo tá a bá ń ṣe, ẹ̀yin náà máa wo adúrú owó tí wọ́n ń ná lọ́dún yìí. Àwọn míì 7 million, àwọn míì 8.5 million lórí kéèyàn lọ Mọ́kà. Tá a bá wá padà dé òun, ṣé wàá bàjẹ́ lọ́yẹ ká tó wá fi parí ẹ̀ ni? Gbówó yan ọ̀bá bà wá lẹ́rù. Iṣẹ́ tẹ́ ẹ ṣe ń bẹ̀, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé kò sí irun tẹ́ ẹ lọ kí ní Kaaba tàbí mọ́ṣáláṣí ànábì tí wọn ò kírun sókù la gbé ẹ bá kí tiyín tán, tọ́lọ́wọ̀ wá sì wọ́ lókùú tó wá láǹfààní àtúntì padà wálé, tínú àwọn ènìyàn rẹ wá ń dùn. Àwa àfáà, ẹ mọ̀jọ̀ jẹ́ kó wá àwọn alálàájì nìkan láàmú gbà. Ẹ jẹ́ á mọ́nítọ̀ wọn, ká dẹ̀ fi yé wọn wípé ẹ ti di kíni, ẹ̀yin ti ga sókè. Tá a bá ń sọ pé pẹ̀tù síjà, tá a bá ń sọ pé ẹni tí àwọn tí wọ́n máa láàfin àwọ̀lú, Quran 47 verse 35 nìyẹn. Iṣẹ́ ojúṣe ẹ̀ ń bá lọ sáájì ò ní ẹ̀ ń gbọ́ yẹn. Bẹ́ẹ̀yìn aláàjì aláàjà bá ti délé, àtúnṣe láfẹ́kẹ́ wá bá wa ṣe lórí ọ̀rọ̀ bí Nàìjíríà ṣe rí. We want to see your contributions. We want to feel the relevance of Hajj operations in Islam through you. Bí èsì bá jẹ tí òyò ìgbẹ́lójú ó tí o. Àwọn eré àkọ́kọ́ tẹ́ fi mọ̀ wípé ní tí Ọlọ́run dìmáàndì lọ́wọ́ ẹni tó bá fún níyọ̀ǹda pé kó lọ kó bọ̀, èyí padà délé máa ṣe ṣìnà, èyí padà délé máa pààyàn, èyí padà délé máa da nǹkan rú, èyí wàá padà délé dẹlẹ́bọ mímọ́ lẹ́ bá lọ́hùn. Nígbà yẹn fojú kan Kàábà, sẹ́rú ọ̀bà yín ni. Lóòótọ́ Ọlọ́run ló ṣàgbékalẹ̀ rẹ̀, ló lo àwọn èèyàn ẹ̀dẹ́ ẹgbẹ́ wa. Jẹ́ n fẹ́ léyìí sọ ìtàn ẹnìkan, because a bí i léèrè pé, what is your contribution to Islam? Ṣé ká kàn máa sọ pé à ń wé láwàní, ká sọ pé à ń wọ kínní, tàbí ká sọ pé à ń sọ̀rọ̀ nǹkan kan? That is no contribution. Ẹni tí èsì ẹlẹ́sìn Islam náà lè gbé Quran kó máa fi sọ̀rọ̀. Bó la ṣe ń kọ́ ọmọ léèwé gẹ́gẹ́ bí lecturers? Ẹni tí èsì Latin yóò sì máa kọ́ wọn Latin. Huh? But you are Muslims. Kí ni expectation Ọlọ́run látọwọ́ rẹ? Ìránṣẹ́ kan Ó ní mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ o. Kamal ní jẹ́ o, ọmọ Egypt ni o. At the age of 44 níyàwó ẹ̀ tó bímọ. Ìyàwó ẹ̀ sì bímọ tán, ìyàwó yẹn kú ni, kò sì níyàwó mi títí tó náà fi jọ́ lọ ní pé he spent 100 years on earth. He was born in 1908 and he died in 2008. Kó o lè mọ̀ pé n tó recent ni. N tó jẹ́ n fẹ́ lo eléyìí ni pé kó o lè mọ̀ pé contribution tiẹ̀ náà sí Islam matter. Nígbà tí mo lọ ní 1995, nǹkan kọ́kọ́ yà mí lẹ́nu. Ọ̀ǹtí tí mo tó ka ìtàn ọkùnrin yìí, lẹ̀rù Ọlọ́run wá bà mí pé àṣé tí ì ṣe nǹkan kan ní Islam. Ó gbé gbogbo wàhálà tiẹ̀, ó gbé pamọ́ ni. Ọ̀rọ̀ Ọlọ́run lójú ó jẹ́ lógún. Ó wọ Kàábà báyìí nílẹ̀ gbogbo ilẹ̀, wọ́n fẹ́ kírun ní gbogbo ilẹ̀ bá ń gbóná mọ́ ẹlẹ́sẹ̀. Pé ha, bóò ni wọ́n ṣe gbé àwọn nǹkan báyìí kalẹ̀ tí ilẹ̀ wa ń gbóná? Kò sẹ́ni tó bá sọ o. He left the shore of Saudi Arabia, an Egyptian ni, architect and engineer ni. Kí ni tó ṣe? Ó gba Greece lọ, ó ṣe research. Wọ́n wá níbo la ti lè rí tiles tó jẹ́ wípé bóòrùn bá ń pa yọ̀mọ̀ tutù ni. Ẹni tó ṣe ń tẹ̀ rí níbẹ̀ nìyẹn o. Bó ṣe ń dé Greece, ibìkan bẹ mountain orí òkè ní industry yẹn wà. Ló bá negotiate, wọ́n wá gbogbo production wọn tí volume ẹ̀ wọ́n dá méjì fún ọ̀sánwó oko. Ló bá bẹ̀rẹ̀ sí tò lótò lótò lótò, ó tó Kàábà gbogbo ayé. Tó bí wọ́n bá fẹ́ kírun báyìí, ńṣe ni ilẹ̀ ń tutù, kò ilẹ̀ ògbóná mọ́ sẹ́yìn pé ibi ò ní páànù, kò ní kankan. Ní government of Saudi bá wọ́n bá ránṣẹ́ sí pé I appreciate iṣẹ́ tó ṣe o, gbowó. Ó ló ń ṣe lillahi wa rasulihi, ó ló ń ṣe fọlọ́ ni. Ah, sẹ́yìn tẹ̀mọ̀ pé ntọ́da ń wu gbogbo wa. Wọ́n ní dáná mọ́ṣáláṣí ànábì tí ń bẹ ní Mẹ̀dínà, ó ṣe síbẹ̀ náà o. Tó bá yẹ pé a support ẹ̀ nǹkan, ó ní kò need. Bó ṣe ṣe gbọ́ tán, gbúrúrú, ó ti gba Greece lọ. Wọ́n bá débẹ̀, wọ́n á sọ pé wọ́n ti pé wọ́n ṣe rà náà lẹ́nu mi tún wá rà, kò sí nǹkan kan lẹ̀ mọ́. Wọ́n wá ń fọ́ gbá orí pé ah, bó mo ṣe fẹ́ ṣe o, mo yọ̀yùn ṣe ni. Wọ́n kà mọ́bẹ̀ ni. Nísìnyí tí wọ́n kà mọ́bẹ̀, wọ́n ní come and perform the same feat again. Ó lóun wá bí wọ́n pé àwọn wo lọ́ra? Ó ní sọ pé ó ti pẹ́ ẹ̀, á ṣẹ̀ṣẹ̀ máa wá document kiri láti mọ àdírẹ́sì wọn ni. Ó lóun bá kó bẹ́ẹ̀. Ó lé táwọn bá pè wọn pé ah, ẹni tó ra kìíní ẹ̀, industry yẹn wà ní Saudi gangan tí wọ́n ti wá rà. Ó lóun bá trace industry yẹn lọ. Wọ́n nígbà tó ń dé industry yẹn, ó ní wọn kò fẹ́ kó ń wọlé, ló bá júwe ara wọn. I'm a Dr. Kamal. I'm an Egyptian, I'm an architect and I'm an engineer. Òun ṣe báyìí, òun ṣe báyìí, òun ṣe báyìí, wọ́n wá ní báyìí báyìí. Ah, wọ́n kàn mú lọ rí ọ̀gá pápátá ni. Lọ̀gá wa tún sọ fún wọ́n wá sọ pé nígbà tó ń ṣe tán, wọ́n ní kó ń lọ repeat ẹ̀ fún mọ́sálásí Kudus èyí tó jẹ́ ti ànábì. Àwọn náà ò gbowó lọ́rẹ́ o, wọ́n ní máa kó lọ lọ́fẹ̀ẹ́. Tí ìwọ lè ṣe yìí láì ṣe pé ẹnìkankan rán ọ nítawà náà fẹ́ contribute ní. He went there náà ló ṣe nǹkan kan. Sẹ́mi pé ńgbà tó ti di wípé wọ́n rí pé ó wúlò, production máa wá máa lọ after ni. Kí ni ìwọ náà ń ṣe fún bá a bá débẹ̀ ní ìsìn ẹ̀rù ọ̀bà wá bọ́ jẹ́ pé inú oòrùn la fẹ́ kírun, ó kírun rẹ, yóò máa tutù mọ́ ọlá ni, yóò máa tutù mọ́ ẹlẹ́sẹ̀ ní kankan. Kamal, born in 1908, died in 2008, 100 years. Ó ní o sóòkọ rẹ̀ lè parẹ́ mọ́. Iṣẹ́ eré wo nìwọ náà fẹ́ ṣe? Ẹ̀yin ìjọ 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 alábòsí pọ̀ nù yín káàkiri o. Iṣẹ́ eré wo lẹ fẹ́ ṣe?
Kamal ló ṣe tiẹ̀ yìí. Kì í ṣe pé kò bá wọn ànábì gbé o, kò bá wọn sàbẹ àwọn àlífà, kò bá wọn gbé o. Ẹ wo bó ṣe jìnnà síra wọn o. Bó ti wulẹ̀ kí awọnú wàlẹ̀ aziri iná lè insánà làfi usiri tó, kò yẹ pé ìyẹn ó disturb ẹ láti ṣètò Ọlọ́run bó ti tọ́ àti bó ṣe yẹ. What sacrifices are you going to make tó kọ tiẹ̀ náà fi ní parẹ́ mọ́